Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àìdá Kísọ́yà, ojúṣe ní lẹ́ńsí olóòrè, ọjọ́ tí alágbèrè, mo ń kí kòkó yọ nọ́mbà tù bá ṣe. Wọ́n lé ṣe ọmọ wọn ṣe ní ọ̀gá. Sílé àwọn ṣe ní ọ̀gá. Wẹ́ẹ́ wẹ́ẹ́, ojúṣe ní, ojúṣe ní, bó ṣe máa ṣe nìyẹn. Ajé, ajé, ajé Ghana, ajé ní Nàìjíríà wọ́n ṣe. Olú ayé pé wọ́n sọ fún mi wọ́n ṣe ní olú ìṣúlò, ìṣúlò àwọn ṣe ní. Olórí ìṣúlò, ìṣúlò máa ń tó. Súlẹ̀ ilé ìlàsàn. Èmi lè mi bọ́ eléyìí à. Súlẹ̀, èmi lè mi bọ́ eléyìí. Ẹ ṣe à ṣe ti níṣẹ́ wá kò ní. Olórí ìṣúlẹ̀, ìṣúlẹ̀ wá ń tó. Ẹ̀rọ jòkó tọ́lá o, ẹ̀yà súlẹ̀ ká tó lọ. Àyà nọ́mbà tú mò ń tó o ṣe. Gbogbo London wa ṣàkópa wọn. Ṣàkọsí wọn ló ṣe. Ṣàkọsí wọn jọ. Ẹ̀yà jòkó àyà nọ́mbà tú kúnlé. Àtọ̀dádà sórí mi ló kó o sí. Ẹgbẹ́ látọ̀dá ojú ẹ̀dá. Ẹ̀yọ́ ọmọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ à. Ẹ̀jẹ̀ àríkú bẹ́ẹ̀ ti èwo làwọn onífìlà yìí. Ọ̀gbẹ́ni kó mẹ́ta rẹ̀ wọlé. Kó bẹ́ẹ̀. Kúlẹ̀ ti ṣe ní kó o sí. Wáyà nọ́mbà tú oṣù. Ṣe mí. Ọlọ́wọ́ ìdákọ̀ ìgbẹ́ wọn ọgọ́ ní ilé bí ẹṣin ṣe mí. Owó ìsọgbọ́dọ̀ kọ́ nǹkan wọn. Ó ní ilé bí ẹṣin àtàgbà náà bàtà ní àtàgbà náà bá àtà ní ọ̀sán. Ìgbà jẹ́ kí ìgbà múlẹ̀ dàgbà sáré o. Ẹlẹ́sìn mọ́ ọ̀rọ̀ ṣe ní ọmọ ọkọ bàbá ìyàwó ló kí bàbá mọ́tì ló ṣeré. Àwọn ọmọ tí Mùsùlùmí mi nọ́mbà wà. Àyìnbá ọ̀gbà kí sọ́yà. Tẹ̀ MTN ló ṣe.
Èsẹ̀ tó bá ní mọ́ṣọ̀, èèyàn máa kọ̀.
Ìrọ̀kú yọ̀dọ̀ ọ̀gá ọgbọ́n MTN FB bóyá ọ̀yá lọ́wọ́ síra ó pọ̀. Ta ló sọ pé kò gbọ́dọ̀ ṣe? Èèyàn kan sí. Lélelele bá ń sọ. Ṣé bá sọ? Bá sọ. Ògùn ayélujára bá sọ. 60 by 1 million. Ẹ ṣe ẹ̀yìn tí mo jí Adédèjì, ìyàwó Aláàjì, ilé Adédèjì òjò ọ̀ṣọ́. Ó ṣe ìṣìkà ọ̀rọ̀ ìyá bàṣẹ ọ̀gá rẹ̀. Àròwọ̀ ẹ̀ṣọ́ ìjọ orí ìfàṣọ. Àyèdè fídíò. Àyèdè pẹ̀lú. Àròwọ̀ ẹ̀ṣọ́ ìjọ orí ìfàṣọ. Ilẹ̀ àròwọ̀ ẹ̀ṣọ́ ṣe máa ọ̀pọ̀. Ọlá ṣéwù tó jẹ́ ní àlàyé. Àwòlárí pé àwọn onífàṣọ. Ìgbìyànjú Lẹ́kí kọ́ ní ẹ̀ṣẹ̀ ìyá dé wọ́n sọ fún ọ̀rọ̀ òṣèlú. Àwọn ọmọ ẹ̀tọ́ lóṣù. Wọ́n ti máa tó pé ń pẹ́ Wà tí wọ́n gbọ́, ìbílẹ̀ wá jọmọ́, òun jí wọ́n ṣe ń gbọ́, ìbílẹ̀ wá yìí mọ́ra. Ọkàn ló wá jì mọ́ra.
Àti Kúdẹ̀tì ó wọlé.
Àgbè yáyà tù, àgbè sástẹ̀lẹ̀. Ó ti wà ní Dágòdò alábàákì. Ẹ̀ sọ̀nà VIP àbákí ìyá o. Ilẹ̀ ṣúgà náà ò jẹ́ náírà ló bá tán, ló bá tán. Wà tí wọ́n gbọ́ pé ń gbọ́ bẹ́ẹ̀ náà ò gbọ́dọ̀. Ilẹ̀ ṣúgà.
Dayọ̀ Amusa òkè ló wà. Ó wálẹ̀.
Wà tí wọ́n gbọ́. Owó jẹ́nẹ́rà, owó jẹ́nẹ́rà ló bá tán. Oṣù ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Wà tí wọ́n gbọ́, wà tí wọ́n gbọ́ pé bàbá yà wò lókè. Wà tí wọ́n gbọ́, wà tí wọ́n gbọ́ pé bàbá yà wò lókè. Owó ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Abákì, aṣọ́mọ̀ ọjọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pàṣẹ. Abẹ́sẹ̀ ti lè rò.
Àmùdá Èkó.
Ọ̀rọ̀ àmà tó mọ̀ ṣe. Ẹ̀yà àbúrò rẹ̀ pàṣẹ.
Owó ṣe ọ̀gá.
Ìlú mẹ́fẹ́ lọ́wọ́ ṣe o. Ramatu, behind every successful man, there must be a woman. Tó jẹ́ lórí ọ̀dà woman, ẹlẹ́mọ̀dá mẹ́rin àmọ̀ ọ̀lẹ́ o. Ẹlẹ́mọ̀dá fàmínà, ẹlẹ́mọ̀dá kí ayé wọn ṣe o. Bíbá sí olórí ọ̀gá tó ṣe, ọ̀rọ̀ pàṣẹ náà ń lọ́rọ̀ jí wọ́n láyé wọn sọ.
Òun èkó gbogbogbò síá.
Ọ̀rọ̀ àbákẹ́kọ̀ọ́ ṣojú ọgbà nítorí ọjọ́. Kò sí oríire ní wọ́n tẹ̀lé mi. Ó ṣe èrò jáde. Ọ̀gá ọ̀ṣun àtọ̀dákùn ìdọ̀tí náà ọ̀ṣun ọ̀rọ̀. Àwọn ní àtọ̀dákùn ìdọ̀tí náà ọ̀rọ̀. Ìyá ọlọ́kọ̀ ló ṣọ. Ó ní egungun tó máa pè é ní o. Ọlọ́kọ̀ bá dájọ́ ìwúwo. Ẹtí pé mi lò ó tẹ̀lé mi sí ìwọ. Kò tí ẹ bá ní ìwúlẹ̀ ìwò. Olówó sí ìwà.
Ọ̀gá wa níta.
Ayé sí ìwà. Ẹgbẹ́ ọlọ́kọ̀ náà aláyè ìgbà kúsọ́ra. Ó náà olúgbòrò mú sí náà. Ọmọ àwọn akpẹ̀lẹ̀ àgbàdo ìwò olúgbòrò. Precious wa. That's Kalabate. Kalabate. Aswa. And Precious wa. Ade. Ṣé ló bá kéjì wọ̀ ẹ́? Bọ́lá. Ọlọ́gbẹ́dùn ní Adé Àyàbá Bọ́lá, happy birthday to you in advance. Happy birthday to you in advance. Ilé ọgbẹ́ yìí ni wọ́n ṣe é fún wọn. Náà máa ṣàlẹ̀lẹ̀.
Ó sọ pé climax sálẹ̀ lé.
Èèyàn bí nìkú.
Ó lọ bẹ́ẹ̀. Èèyàn bí ní kíù.
Káàmọ̀ sálẹ̀ Ilé ọjọ́ climax.
Ó lọ bẹ́ẹ̀.
Àwòtọ́lọ́tọ̀.
Ó lọ bẹ́ẹ̀.
Àwọn bíríkì.
Ó sọ fún mi.
Fọláṣadé. Fọláṣadé wọ̀ lọ. Ṣadé oníṣà. Ṣadé rẹ́ńtà. Ṣadé rẹ́ńtà service. Ìrẹsì ní ìwà rẹ́ńtà. Ó ti gbẹ́gbọ́n. Ó ṣe ọlọ́tọ̀. Iṣẹ́ ti gbẹ́gbọ́n. Ẹ̀lẹ́ ọlọ́tọ̀.
Dákúlélé.
Olóyà.
Ìjẹ̀bú ló ti wá. Ó lọ bẹ́ẹ̀.
Àyàbá Bọ́lá.
Ìjẹ̀bú ló ti wá.
Gbogbo Amẹ́ríkà.
Ó lọ bẹ́ẹ̀.
Gbogbo Maryland.
Ó lọ bẹ́ẹ̀.
Maryland connection. Ìyá àti òwe sọ.
Ó lọ bẹ́ẹ̀.
Ètò tó yìí ní òun ṣe ìgbọ̀rọ̀ ìdúró. Olóko olólè. Oníkàrà ń sàn tẹ̀gbọ̀gbọ̀ sóò. Ètò ìwà tí sóò lórí ẹ̀rọ sọ̀rọ̀. Òkùnkùn wọn kí ọ. Ọ̀pọ̀ ní ìjọ́sìn ọmọ àbákíyẹ́rì orí omi SARS. Ìṣègùn ṣùgbọ́n o. Orí ikú ló mọ̀. Èyí ikú ló mọ̀. Èèyàn tó kú sẹ́yìn. Àtàrà máa tù. Ayàtà bá tù. Èmi náà kí ọ. Èmi náà kí ọ. Èmi nìkan nìyẹn. Àkọ́ ayé wọn ṣiṣẹ́. Àwọn ayé jèrè tí wọn. Ní àdìjà kúkúrà. Olóko ọmọ mi ní bàṣọ. Oṣù Bọ́lá. Àdìjà kúkúrà ayàtọ̀ gbogbo. Orúkọ màmá mi tó jẹ́ ló jẹ́ kí n kó ẹ̀jẹ̀ náà máa so. Màmá yọ̀ ọ̀ṣáde. Oníkúlà ó ti jó tán. Ó ti jó tán. Ìjọ ìgbónà ó ti jó tán. 100. Oṣù Ṣadé. Owó màmá yọ̀. Màmá yọ̀ ní owó ọ̀ṣọ́. Ayàtọ̀ tí màá ṣáà ní owó ọ̀ṣọ́ sáré.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n yẹ alájà bá ti ṣáde o. Ilé màmá yọ̀ ṣáde o. Ṣáde wàá ṣàtìmọ̀ pé pípọ́pọ́ náà pọ́pọ́.
Bàbá lókè ló wà. Ó wálẹ̀.
Wàá tí máa pọ́. Bàbá náà fi lọ kí.
Owó ṣeré.
Wàá tí máa pọ́. Ayọ̀ tí máa ti rè. Ṣadé ṣadé. Wọ́n dá yẹrẹ. Ṣadé màmá wípé mo ṣe.
Owó la kó.
Ọ̀pọ̀ ọlọ́kọ̀.
Adẹ́lẹ́kùn òkè ló wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.